Ọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tẹ́lẹ̀, Old Oyo State, tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, ìyún olóògbé Bọ́lá Ìgè, arábìnrin Fúnṣọ́ Adégbọlá là ń sọ nípa ẹ̀. Ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa bàbá ẹ̀ àti ikú òjijì tó pa bàbá ẹ̀ ní nǹkan bíi ọdún 13, 13 years ago sẹ́yìn. Ẹ rántí pé lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún 2001, ìyẹn lásìkò tí ayẹyẹ ọdún Kérésìmesì ọdún náà tó kù ọjọ́ 2 péré ní ariwo ìbànújẹ́ ló máa sọ ní gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà, pàápàá ìlú Ìbàdàn ní ilé Olúyọ̀lé, nígbà tí àwọn agbanipa tí wọ́n ká Bọ́lá Ìgè tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ mọ́lé ní ìlú Ìbàdàn tí wọ́n sì pa á nípakúpa sí ilẹ̀, èyí tí wọn kò mọ àwọn tó ṣiṣẹ́ náà di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ṣá ò, nígbà tí ọmọ Bọ́lá Ìgè, arábìnrin Fúnṣọ́ Adégbọlá, tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní Edmund Obilo ní ọ̀sẹ̀ tó kọjá yìí ní Fúnṣọ́ Adégbọlá ni ló ti rántí ìgbésí ayé bàbá ẹ̀ àti bí wọ́n ṣe pa á ní ìpakúpa. Arábìnrin Fúnṣọ́ Adégbọlá ó jẹ́ kó di mọ̀ pé kí ìṣẹ̀lẹ̀ ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001 náà tó ṣẹlẹ̀, ó ní níṣe lòun ti ní àlá burúkú kan tóun rí i pé òun wọ aṣọ dúdú, òun sì ń ṣọ̀fọ̀, òun wà nínú ìbànújẹ́. Fúnṣọ́ ní níṣe lòun lọ bá bàbá òun tóun sọ fún un wípé àlá tóun mà lá eléyìí, kí ni ìtumọ̀ ẹ̀? Ṣùgbọ́n tó ní bàbá òun jẹ́ kó di mọ̀ fóun wípé ẹ̀mí òun tó ń wò yẹn, ọwọ́ Ọlọ́run ni ẹ̀mí òun wà o, kò sì sí ẹnikẹ́ni tó lè gba ẹ̀mí náà tàbí pa òun. Ṣùgbọ́n ọmọbìnrin náà ní ẹ̀mí òun ò balẹ̀, tó sì ní lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ ìgbà náà, Ọba Síjúadé Okùnadé tó ṣẹlẹ̀ tí wọ́n ṣí fìlà lórí bàbá òun níta gbangba, ó ní bàbá òun sọ fóun lórí ìṣẹ̀lẹ̀ náà wípé láti àìmọye ọdún tóun ti wà nínú òṣèlú, ẹnikẹ́ni kò ṣí ilẹ̀kùn òun, kò ṣí fìlà lórí òun bẹ́ẹ̀ rí, tó sì ní ìpakúpa tí wọ́n pa bàbá òun níṣẹ́ ló sì ń dàbí àlá lójú àwọn. Ó ní bàbá òun ò máyé le ló jẹ́ kán rí ipa bẹ́ẹ̀. Ó ní kì í ṣẹni tó ń kó ẹ̀ṣọ́ ààbò rẹ́rẹ́rẹ́ kiri tàbí tó mú ayé le. Ó ní kódà nínú mọ́tò 16, 16 official cars síjọba àpapọ̀ tán fún un wípé kó máa lò, ó ní ṣe ni bàbá òun dá gbogbo ẹ̀ padà tó gba méjì, tó ní òun kò lè ṣàkóso mọ́tò 16. Ó ní bẹ́ẹ̀ ìní ayé bàbá òun kò le tó rárá. Kódà ó ní nígbà tí wọ́n pa bàbá òun tán tí àwọn kan ṣàbẹ̀wò, níṣẹ́ ló yà wọ́n lẹ́nu pé lẹ̀kùn onípákó ló wà nílé àwọn, ní yàtọ̀ sí lẹ̀kùn onírin àti lẹ̀kùn akọ́tàmì tó ń pè ní bulletproof door tó wọ́n lérò pé yóò wà nílé odidi mínísítà. Fúnṣọ́ Adégbọlá wa ní tó bà àwọn nínú jẹ́ jù ni pé láti ìgbà tó ti pa bàbá àwọn, ìwádìí kò lójútùú, àwọn kò mọ ibi tí ìwádìí ọ̀hún dé dúró. Kódà ó ní eléyìí gan-an ló ba ìyá àwọn nínú jẹ́ jù tó sì wà lọ́kàn títí tó fi jáde láyé, ìyún ìyàwó Bọ́lá Ìgè, olóògbé Àtinúkẹ́ Ìgè, tó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn nígbà ayé ẹ̀.